Káàárọ̀, ẹ kú dédé ìwòyí. Kó tó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin lẹ fi ọ̀tá yín ṣe ìyàwó. Ṣe ṣáà ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nílé ayé ń sìn, kò sóbìnrin dáadáa mọ́. Honestly, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin, kò sóbìnrin tó sábà fi ìfẹ́ kan àti inú kan mí pé fẹ́ ọkùnrin. Bóyá àwọn obìnrin, àwọn ìyá wa àtàwọn obìnrin tó ti ń dàgbà, tó ti wò pé bó ṣe rí ẹ̀yin tẹ̀sẹ̀ ń fẹ́ ìyàwó àbẹ́yìn táwọn ìyàwó yín sì kéré, ẹ ní láti máa fúnra. Number one, tó bá ṣe nǹkan lójú ìyàwó ẹ nígbà mi bẹ́ẹ̀ ni pé ó lọ ṣe ní National Stadium ni. Mo máa ń sọ fún yín pé kò ń ṣe gbogbo àṣírí ló ń gbélé ìyàwó lọ́wọ́. Ìyàwó ẹ, ìyàwó ẹ ni, kò ń ṣọmọ ìyá ẹ. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà ń ta arírebánijẹ àgbọ̀n ìsàlẹ̀ ni. Nǹkan tẹ́ ẹ ní lọ́wọ́ ló ń jẹ. Kí lẹ fi ń jẹ́ ọkùnrin? Owó lẹ fi ń jẹ́ ọkùnrin níwájú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé. Ibi tẹ́ máa ti mọ̀ pé ẹ já mọ́ nǹkan kan, mo sọ fún yín, ẹ jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí ọ̀tá yín lọ ní bóyá disease kan tó yẹ pé long time disease àbí long kíní wàhálà. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé n tẹ́ ẹ ní lọ́wọ́, n tẹ́ ẹ lè ṣe, òun ló ń jẹ́ ọkùnrin níwájú àwọn ìyàwó yín. Òun ni mo ṣe ń sọ fún ìwọ ọkùnrin wípé tó o bá fẹ́ fọwọ́ sọ̀yà pé oníyàwó àbó jẹ́ ọkùnrin, ẹ make sure pé o lówó lọ́wọ́. Tó o bá ti lówó lọ́wọ́, lọ máa ràdó, lọ máa ràdó, bímọ, kó máa tọ́jú ọmọ ẹ, because it's even more expensive láti gbóbìnrin sílé tó o bá lówó lọ́wọ́. Ẹ já mọ́ nǹkan kan lọ́wọ́ wọn. Bóyá àwọn obìnrin ayé àtijọ́ bá àwọn obìnrin sí owó ó. Mo dẹ̀ sọ fún ìwọ ọkùnrin, Yéé fi àṣírí ẹ, má ṣe nǹkan àṣírí lójú ìyàwó ẹ. Kò kí ń ṣọmọ, kò ń ṣe ọmọ ìyá ẹ, jẹ́ òpá yín pọ̀. Ẹ ti délé ayé, ẹ ti ná gbàrà, ẹ ti ná gbòòrò, ẹ kẹ́ ẹ tó wá pàdé. Ayé àtijọ́ làwọn ìyá wa ń bá àwọn bàbá wa gbé ẹbọ. Èmi ní ẹni, mo ní sister kan tó bá ọkọ ẹ̀ gbé ẹbọ kí iṣẹ́ má bàa bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀, tó jẹ́ pé nǹkan tí sister mi yẹn fi ọdún 4 ṣe, ó jábọ́ mọ́ lọ́wọ́ torí pé wọn ò sọ fún pé ó máa lose kinní yẹn. Àwọn tó fi ọkàn kan tọkọ nìyẹn. Ayé ìsìn, ọkùn obìnrin mélòó ló lè bọ́kọ ẹ̀ gbẹ́bọ? Obìnrin mélòó ló lè ní kidney méjì mo ní gbẹyọ kan bẹ́ẹ̀? Kò sí. Owó nìkan ní tẹ́ fi wúlò fún wọn, òun ni owó. Ẹ yé máa ṣe ọ̀rọ̀ àṣírí yín lójú wọn mọ́. Àṣírí tẹ́ bá máa pè láṣìírí lọ́wọ́ wọn, ẹ lọ walẹ̀ kẹ́ ẹ fi sí i. N tó lè jẹ́ kí àṣírí ẹ bò lọ́wọ́ obìnrin, àwọn obìnrin àsìkò yìí ni tó bá lówó lọ́wọ́. Owó ló ń sọ ẹ́ dọkùnrin, owó lọkùn ló fi jọ́kùnrin lójú obìnrin. Má tanra ẹ wípé o jẹ́ nǹkan kan láìsí owó lọ́wọ́ ẹ. Má tanra ẹ wípé o lálábàárò, o láláfẹ̀yìntì tó bá dá páú. Ni mo ṣe ń sọ fún ẹ pé máa tó ọjọ́ òjò sílẹ̀, nítorí pé níjọ́ tí òjò bá rọ̀ tí ilẹ̀ dá wáí, àbí ijọ́ tí ó bá dá wáí tó ò ní nǹkan kan fall back tó máa fún ẹni tó ti rù ẹ́ lọ́kùnrin, wàá rí wípé ṣòkòtò tó wà lórí okó ẹ tó fi ń pè ẹ́ lọ́kùnrin yẹn, ṣòkòtò yẹn ò já mọ́ nǹkan kan. Ní tó wà lọ́wọ́ ẹ àbí okó tó wà lọ́wọ́ ẹ tó fi ń pè ẹ́ lọ́kùnrin, nǹkan tó ń fún wọn ló fi ń pè ẹ́ lọ́kùnrin. Nǹkan tó fóbìnrin náà ló máa fi keep secret ẹ. Bó o bá ń pa èèyàn nínú ilé, tó ṣáà tí èèyàn yẹn ń pa owó fún ẹ, kò sí tó kan wọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Wọ́n á máa encourage ẹ kó máa pààyàn ni. Ìbá àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin mọ̀ pé ọkọ wọn ń jalè, ó ń gbébọn, owó ń jáde ń bẹ̀. But níjọ́ tó bá sọ pé o pé ah, mo ti yí padà, mi ì pààyàn mọ́ o, tó ní pé ó dáfẹ́rẹ́, àṣírí pé ó pààyàn sílẹ̀ tẹ́jọ́ ń jẹ tẹ́lẹ̀, òun ló máa padà tú. Àṣírí pé ó pààyàn sílẹ̀ tẹ́jọ́ ń jẹ tẹ́lẹ̀, obìnrin yẹn ló máa padà tú. But tó bá ṣì ń pa èèyàn, kó máa pa èèyàn, kẹ́ ẹ máa kó owó yẹn fún wọn, kò sí ìtò kan. Bó ìjọ́ tó bá lóò pààyàn mọ́ pé ó born again, tó dẹ̀ rí pé owó ò wá níbòmíì kinní kan, ó máa dìjà, ó máa padà fi bú ẹ. Nígbà míì tó bá láṣìírí lọ́wọ́ obìnrin, ẹ tó bá ti lọ fẹ́ ìyàwó mi àbí lọ ṣe nǹkan tí ò fẹ́, á fi bẹ́ẹ̀ ṣe kàkà kíkú má jẹ sèse kán fi ṣàwàdà dànù. Torí pé bó o láṣìírí gan, bó bá ṣe nǹkan tó dùn wọ́n, bóyá o lọ fẹ́ obìnrin mi, ọ̀nà àti gba ẹ̀san tó máa kan ẹ́ lára náà máa ń wá.
Ẹ lọ ṣọ́ra yín, ẹ̀yin ọkùnrin. Ẹ máa save fún èdè. Kò ṣe dandan ní ìyàwó tó ò bá lówó lọ́wọ́, má fẹ́ yàwó. Lọ bímọ kó máa tọ́jú ọmọ, torí pé ìyà ló máa lọ jẹ́ tó bá níyàwó tó ò bá lówó lọ́wọ́ fúnra ẹ̀. Ìyà ni okó abẹ́ ẹ, wọ́n á sọ di pangolo mọ́ ẹ lábẹ́, torí wọ́n máa treat ẹ bí ẹni pé plastic ló gbé sábẹ́ ni. Bẹ́ẹ̀ bó ò bá lóko lábẹ́ gan, kó jẹ́ pé wọ́n ti rẹ́ okó ẹ̀, ṣùgbọ́n kó lówó lọ́wọ́. Sórí ibi tí wọ́n rẹ́ tán lẹ̀ mọ́ yẹn, wọ́n á sọ fún ẹ, àwọn obìnrin á sọ fún ẹ pé style ni. A máa sọ fún ẹ pé ọkọ òun lọ́lọ́run dá ló dá tó fi plastic sí lábẹ́. Kò ń ṣèwọ lórí bẹ́ẹ̀ o. Owó ọwọ́ ẹ ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Ẹ lọ yára yín ní brain. Obìnrin kankan ò fẹ́ yín dénú láì lówó lọ́wọ́. Gbà bí mo ṣe sọ fún ẹ. Mi ní kẹ́ má ṣe show fún mi o. Obìnrin kan ò fẹ́ yín dénú láì lówó lọ́wọ́. Ìwọ dàbí ọgbọ́n kò níṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ. Dàbí ọgbọ́n kò lóò ní terminal disease. Kó wá máa sọ pé kò sówó lọ́wọ́ ẹ. Obìnrin kan ò fẹ́ràn yín ní òde òní o. Àwọn obìnrin Gen Z tẹ̀ ń rí, àwọn obìnrin 2K, àwọn obìnrin rádaràda yìí tẹ̀ ń rí sìn, wọn ò fẹ́ràn yín láì lówó lọ́wọ́. So ìwọ tó bá rọra níyàwó tẹ́tí jọ ń forí tì, bó bá fẹ́ lọ dóbò, lọ dóbò. Mi lè ní kó má dóbò kó, torí òbò kan máa ń pa okó ni. Òbò kan máa ń pa okó, either anybody likes it or not. Àwọn okó tí òbò kan ò kí ń pa, àwọn ọkùnrin tó ti dàgbà, tí testosterone wọn ti já wálẹ̀, tó ti ń rẹ̀ wọ́n. But ẹni tó bá sì wà active, tó wà agile dáadáa, òbò kan tó bá jókòó lórí òbò kan, okó ẹ̀ máa tètè padà lọ síbi tó ti wá. But ìyẹn ò ní kó má ṣe. Ṣùgbọ́n sórí tó bá lọ bọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n gbéyàn dájú àwọn ọkùnrin gan lọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Mo máa wà lórí TikTok over the weekend níbi tá a ti máa sọ pé gidi ọ̀rọ̀. Ẹ káàárọ̀. For diaspora matchmaking, ẹ try láti contact me lórí +447404851234. Èmi ò dẹ̀ kí n share pictures o. One of the reasons tí mi ṣe kí n share pictures ni wípé, ṣe mọ̀ pé over the weekend, èèyàn kan ó ní kí n fóun ní picture ẹnìkan tí mo fẹ́ introduce sóun. Mo ló tì, ìyẹn obìnrin. Ọkùnrin náà ní ó tì. Mo máa ń like ọkùnrin àti obìnrin get comfortable with each other to the extent that pé wọ́n lè exchange pictures. So mi ò kí ń fẹ́ jẹ́ kó wá látọwọ́ mi for security reason, for data production, I mean, sorry, protection. Mi ò kí ń fẹ́. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo gbà tí mo wá fún ọkùnrin yẹn ní nọ́mbà pé kó bá obìnrin yẹn sọ̀rọ̀. Tí n bá sọ fún yín pé the first message tó send ló fi discover pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ó wá padà wá bá mi. Obìnrin yẹn kọ̀kọ̀ dédé mọ̀, ó kọ̀ sá. Mo wá ní, imagine ká ní pé mo ti send nọ́mbà sí ẹ, I mean, mo ti send pictures sí ẹ, how would you feel? Pé it's not good. This kind of thing should be discreet. Pé kò ń ṣe ẹ mọ̀. Mo dẹ̀ ti ní èèyàn náà tó jẹ́ pé òun àti ìyàwó ẹ̀ wọ́n pàdé ní site. No, ìyàwó àbúrò àti ẹ̀gbọ́n ọkọ wọ́n pàdé ní site. So mi ò kí ń sábà sọ pé wọ́n dẹ̀ ṣe pàdé. Ó dàbí pé through the number, ẹ̀gbọ́n ọkọ ló ń ta sí ìyàwó àbúrò ẹ̀ tí ò mọ̀ through the number ṣá. Torí ẹ̀ mo ṣe máa ń protect àwọn èèyàn. When it comes to relationship, it's supposed to be discreet. It's supposed to be, ó ṣe nǹkan tí èèyàn ń gbé síta. It's your personal life. So basic things mo máa ń kọ́kọ́ sọ. I will leave you guys to share whatever you want to share láàárín ara yín. Tó bá ti máa lọ share from the beginning, tẹ́ ẹ̀ bá lọ like ara yín kọ́. As much as you want to protect obìnrin, mo ò kí ń protect obìnrin nìkan lọ́dọ̀ mi, mo máa ń protect ọkùnrin náà. So for matchmaking, contact me on +447404851234. And please, ẹ kàn send WhatsApp sí mi. Ẹ̀yin obìnrin from California, mo láwọn ọkùnrin tó dáa gan tó jẹ́ divorcee ní California. Mo need obìnrin ní California. Mo láwọn ọkùnrin obìnrin tó jẹ́ àwọn ọkùnrin tó jẹ́ divorcee ní California, so mo need obìnrin. Then mo need obìnrin náà ní Dallas, Texas. Mo láwọn ọkùnrin tó jẹ́ divorcee. Ìwọ obìnrin náà tó bá dẹ̀ fẹ́ ṣeré, tó ò fẹ́ ní tẹ́yìn kínní, mo wà ń bí. Mo láwọn older women like 70, 65, 60. Then ẹ̀yin ọkùnrin tẹ́ bá jẹ́ 66, 65 náà, ẹ má hesitate láti contact me lórí +447404851234. Màá máa expect a message yín o. Ẹ jọ̀ọ́, ẹ kàn send WhatsApp, then I will get back to you As soon as I can. Ẹ má worry, ṣẹ gbọ́.